Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará, ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Ìlú Ọ̀yọ́ lẹ́ ń wò yẹn.
No, seat belt.
Ìlú Ọ̀yọ́
TFK tí ó lọ sí.
Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Ọ̀yọ́ lé.
Dojú ẹ̀ o.
Ọ̀yọ́.
Ṣé straight yìí ló ń sọ ni? Àbí báyìí? Ah.
Ọ̀yọ́ rèé o.
Please, palace.
Ọ̀yọ́ rèé o. Ṣe eré adé fún kábíyèsí fún eré adé o. Ẹ káàbọ̀ sílùú Ọ̀yọ́. Ìyẹn olólùfẹ́ wa, ẹ rò pé ọ̀la ni ẹyẹ ìwúyè ọba wa, Imperial Majesty Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, kábíyèsí o. Òun náà ni ó jẹ́ ká ìjókòó sílẹ̀ tá a tẹkọ̀ wá sí ìlú Ọ̀yọ́. Àìsàn balẹ̀ gùdẹ̀ sí Ọ̀yọ́ báyìí. Ọ̀la náà ni ìwúyè náà yóò wáyé. Ọ̀yọ́ rèé, Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Ọ̀yọ́ rèé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ dọ́yọ̀ọ́ rí.
Central Mosque Ọ̀yọ́.
Ọ̀yọ́ rẹ̀. Ẹ pé mọ́sálásí ńlá ìlú Ọ̀yọ́ rèé. Òun náà ni ẹ̀ ń wò, náà kọjá síwájú rẹ̀. Ẹ ti ẹ wájú ẹ̀. Mọ́sálásí ńlá ìlú Ọ̀yọ́ rèé. Ọ̀yọ́ Central Mosque. Òun náà ni ẹ̀ ń wò yẹn. Ọba tó wàjà, ikú bàbá yìí, fọ́tò náà lẹ́ ń wò yìí. Ọba tuntun. Òun náà ló dé, ọba tó a fẹ́ ṣe ìwúyè wọn. Imperial Majesty. Ààfin Ọ̀yọ́ rèé o.
Okay, ti dáàfin.
Ààfin Ọ̀yọ́ la dé yìí o. Ààfin Ọ̀yọ́ rèé o. Kábíyèsí o. Ààfin ìlú Ọ̀yọ́ rèé. Ìlú Ọ̀yọ́ tí ń dùn yùngbàyùngbà fún ayẹyẹ ìwúyè ọba His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Ààfin náà ni a wà yìí. Ààfin Ọ̀yọ́, Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Ààfin lẹ́ ń wò yìí. Ohun tó jẹ́ kí ààfin náà yàtọ̀ sí àwọn ààfin yòókù ni pé ó sì wà látayé ayé ìṣẹ̀ǹbáyé, òun náà ló wà. Wọn tún wọn wo kán fi kó àwọn ẹ̀kọ́ ìgbàlódé. Bó ṣe wà náà ni wà iwájú ààfin náà la wà yìí. Náà lẹ sì rí ogunlọ́gọ̀ àwọn ará Ọ̀yọ́ tí wọ́n ti ń múra sílẹ̀ fún ayẹyẹ ìwúyè. Àwọn ọmọ Ọ̀yọ́, àwa lára, àwa ní ará, àwọn ọmọ Ọ̀yọ́ fún ìwúyè ọba wa, ọba Imperial Majesty
Ká park back abọ́lẹ̀. Should we come down here?
Ọba. Live at Ọ̀yọ́ town, Ọ̀yọ́ Aláàfin Ọmọ Àtìbà, for the preparation of the coronation of the new Aláàfin of Ọ̀yọ́, His Imperial Majesty Ọba Abdulhakeem Owóadé Abímbọ́lá Ẹlẹ́wẹ̀ Àtù Àkọ́kọ́. So the coronation is gathering momentum. This is the palace, the ancient palace of Ọ̀yọ́. Here the new Aláàfin is being The direction of the town. You can see this Ọ̀yọ́. This is a fish seller. Come on in. This is a fish seller. Ọ̀yọ́ Aláàfin. You can see a lot of people here. The daughter and son of Ọ̀yọ́ from all walk of life. They have arrived Ọ̀yọ́ for the celebration of the coronation of Ọ̀yọ́ Aláàfin, Aláàfin of Ọ̀yọ́. A lot of activities here.
Sọ̀rọ̀ orí fẹ́ra orí.
This is live at Ọ̀yọ́ Aláàfin. Live at
Ìyá wà.
This is the entrance to the palace. This is the entrance to the palace. The ancient palace.
Ṣé mo kọjá ní wá
Ọ̀yọ́ town.
Èló lẹ fẹ́ fún? Èló lẹ fẹ́ fún wọn? 1,000. 4,000 méjì. Ọwọ́ ènìyàn méjì 700, méjì 1,000. Èwo 2,000 lẹ́yìn kọ̀ọ̀kan ẹ̀ jálẹ̀.
Olùsọ kó má ṣe hùn bẹ̀. Bẹ̀rù bọ́jà ń.
Ìlú Ọ̀yọ́ la wọ̀ yìí o. Ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́, ìlú ikú bàbá yèyé. Ojúpa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.